Kilarigbo Live TV.
Industry àti gbogbo ara industry pátá nífìrẹ́lẹ̀ ìgbà ọjọ́ àjìnà síra wọn. Mo dúpẹ́ púpọ̀ pé mo máa ń yin Osmond lójú ayé ẹ̀, even before ọkọ tó ṣaláìsí, torí kò sẹ́ni tó rọ ikú sí anybody nínú wa, kí n má tẹ̀ sọ pé Osmond the next 30, 40 years. Osmond was full of life even till the last stage. Even when Osmond was dying, Osmond man promise pé you can do it. Bí bá ṣe mi àtọ̀lásìkò lẹ́nìí, torí bàbá Mọ́rílì ni mo máa ń pè wọ́n, kò ṣẹ̀yìn Osmond. When the world was against me in the industry, I was not in the in like I wasn't going to location for like 2 years. Osmond ló ní fún mi. Ó ti yarọ́ mi máa wẹ̀, àárí fìmọ̀ ẹ̀ ta mọ́ ibo ló lọ. Osmond introduced me to Olasco. I was thinking that pé, ah, ṣé wọ́n tiẹ̀ máa believe nínú potential mi ni? Ṣíṣe ẹ̀fúùfù mi kò ṣẹ̀yìn Osmond. Osmond ló fún mi ní concept. Osmond is a talent. Industry ò tí mọ nǹkan tó lose, wàláì. Osmond èèyàn ni wọ́n. Mo tún wá lè sọ pé áńgẹ́lì lọ́smond. When Osmond was sick in 2020, ìka èèyàn ló máa jáde, ló máa lọ sórí íńtánẹ́ẹ̀tì, ló máa sọ pé onífíìmù ò tọ́jú èèyàn kan. Tá a bá gbẹ́jọ́ wá sí tẹ̀yìn náà lẹ́ máa bú wa pa ń tọrọ owó là ń ṣe GoFund. You don't tell people how to grieve. I believe so much that all the marketers, all the actors have done their best. This man actually ó lọ rest ní. Tá a bá ní ká sọ̀rọ̀ lé ní dọ́là, ṣíṣe ìbúdọ́lá mi ò ṣẹ̀yìn Osmond. Ṣé ẹ̀wọ̀n ìfẹ́ tí mo yàtọ̀ ni mo fẹ́ sọ? Everything concerning my achievements today, I know how much money táwọn fans ti fún mi lórí Èbúdọ́lá. Mo mọyì nǹkan tí mo ti gbé ṣe ní ayé mi. Tí Osmond ò bá fún mi ní support mi lè débi tí mo dé, wọ́n ti lè gbàgbé mi gan ní industry. Not giving him his flowers today, mo ti fún wọn gbàyè wọn, màá tún fún wọn lẹ́yìn wọn. Osmond is more than a human. Osmond is an angel. Mo dẹ̀ fi àdúrà kan ṣoṣo pé Ọlọ́run á bá mi tọ́jú ilé àtọ̀nà tó fi sílẹ̀. Mo dẹ̀ fẹ́ bẹ gbogbo ara industry, ẹni tó ṣojú òdàbí ẹni tó ṣẹ̀yìn. Ṣe rí, ó máa gbé Osmond sí kòtò lọ́la o. Kò sí, gbogbo wa máa jù ká la máa lọ. Ó kálukú lọ́mọ bí bàtà ti ń ta lẹ́sẹ̀, tèmi náà wà lára mi. Ẹ jẹ́ ká rántí ọmọ tó Osmond fi sílẹ̀, ẹ jẹ́ ká rántí ìyàwó wọn. Nǹkan tó ń parí lẹ́kùn jù, Osmond live láti ríru láìpẹ́. Osmond máa ní pèmí ní Baba Zara. Osmond came back some weeks back. Osmond ní ká má pa àwọn Osmond mọ́, pé Baba Zara ní ká máa pè àwọn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má ká gbàgbé family Osmond, ẹ má ká gbàgbé Olasco Limited ló gbọ́dọ̀ ru. Ẹ àwa kọ́ ni nǹkan ṣe, wàláyì. Osmond Gbadebo gangan lọ Lasco Films, nǹkan kò dé gbọ́dọ̀ ṣọ Lasco Films. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, a ti ṣe ojú Osmond, ẹ jẹ́ ká ṣe ẹ̀yìn wọn. Àní ràkúfà o. Eléyìí tó dẹ̀ lọ yìí, ó máa tán níbẹ̀ ní industry. Àní sunkún, àní wọṣọ ọ̀fọ̀ lórúkọ Jésù. Ẹ ṣé, mo dúpẹ́.
Lóòótọ́ ni gbogbo nǹkan tí ẹ gbọ́ láti ẹnu ẹ̀. Èmi kan tí mo dúró síwájú yín, mo mọ impact tó take ní báyìí. Bọ́ ṣe rí pàdé ẹ̀kọ́ wà tó yẹ pé ọjọ́ máa ń ṣeré ni.
Nítorí pé irú ìjókòó yìí, a ò fẹ́ rí mọ́, a ò fẹ́ rí mọ́ o. Ó ti tó gẹ́. Osmond Gbádébọ̀, Osmond Gbádébọ̀ Àtàndá, tó bá dọ̀run kó sọ̀run re o. Má jẹ́ kòló, má jẹ́ kòló, ìtọ́ bá ń jẹ lálàdí ọ̀run ni kó bá wọn jẹ o. Àwa fẹ́ ọ lónìí, àmọ́ Elédùmarè ó fẹ́ ọ jù bẹ́ẹ̀ lọ. Àgbékú ó èlé dá mọ́ o, àlùkò fò èlé kó sùn o, èyí ká ilé ẹ̀rín wò, ẹyẹ ti lọ ìtẹ́dọ̀, òkúta bíi kan wò sí láyé mọ́. Èsì ìkànnì Ká tó fi karahun ọ̀kọ̀ọ̀kọ̀. Ìgbìmọ̀ ló kú o, ìkarahun mọ́ ló gbé lẹ́yìn o. Ọ̀sùn Gbádébọ̀ tó bá dọ̀rùn sọ̀rùn re.
Sọ̀rùn re.
Wọ́n jẹ́ kùlù kó mọ̀ jẹ́ kò ló ń tán bá ń jẹ lálàbí ọ̀run ni kó bá wọn jẹ.
Jẹ.
Ah, ó di gbére.
Ó dàrínà ko.
Ó dárìnà kò, ó dojú àlá, ó wá dọjọ́ ọjọ́ re. Ìbájáyé ló pa ọ́. Ẹ sọ fáyé ọ̀hún kó má mà tiẹ̀ kú mọ́. Káwá wo tó fẹ́ fi kú ṣe. Gbogbo tá a bá gbélé ayé ṣe, òun là ń ròyìn tá a bá dọ̀dọ̀ ọba òkè. Wọ́n ní ẹ sọ ọmọ yín lóore o, ẹ sọ ọmọ yín lóore. Ikú ò dájọ́, àrùn ò dọ́gbọ̀n oṣù, ẹ sọ ọmọ yín lóore. Ó di gbére o, ó di gbére o. Àwàjọ olúgbò ìwọ́jà rẹ̀ sà. Òkèrè kété àsùntọ̀nà lẹ. Osmond, ó di gbére o, ó di gbére o. Àwàjọ olúgbò ìwọ́jà rẹ̀ sà. Òkèrè kété àsùntọ̀nà lẹ́kún òkè. Ẹ wo, ọ̀rọ̀ méjì péré lèmi lè sọ lórí ọ̀rọ̀ Osmond. Ọjọ́ ó kù ọjọ́ 2 Osmond fẹ́ fayé lẹ̀. A wà ní location lájà, ìyẹn ní Olasco film. A bẹ̀rẹ̀ iṣẹ́ yìí láti day one. Ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, Osmond relax, ó ń lóògùn, ó ṣe gbogbo ẹ̀. Ó ṣe gbọ́ pé iṣẹ́ ti bẹ̀rẹ̀, mo ti yá, ara mi ti yá. Gbogbo wa ní irọ́, farabalẹ̀, relax dáadáa. Fíìmù ò lọ, kò sí gbà tá a bá dáṣọ tá a rí lẹ̀ fi wọ́. Nígbà tó pẹ́ tá a lọ sí location, ọ̀sán ìdí mo ti gbádùn, mo ti gbádùn. Ló bá ní ó yá, kájọ máa lọ. Ló bá ní ká máa lọ, irọ́, àlọ́ ò lè lọ. Ní ìṣó nínú ibi tí wọ́n ní kó máa relax. Now, láti ìgbà yẹn, ara Osmond ò balẹ̀ wípé ah, kó o máa kàn jókòó, kó o máa bá ẹsẹ̀ bọ́. Àwa sọ fún pé farabalẹ̀, kó o lo gbogbo nǹkan tán ní kó o lò, láláì mọ̀ pé ó fẹ́ fara wá fún ìgbà gbẹ̀yìn ni. Nígbà tí gbogbo wa wà bẹ̀, olúkálùkù wa bá ṣe ń lọ ṣe, ló bá dalẹ̀, àlọ́ yọjú sí lọ́sítà ibi tó ti ń ṣètọ́jú ẹ̀, kò fún gbogbo wa lára akànjá ní à.
Ó sọ wàsáàfù.
Ọkàn ẹgbẹ́ ń dùn bọ̀, ẹgbẹ́ ti lọ. Ó máa ń gbogbo wa á ní ẹ̀fà mi mọ́ra, ẹ̀wọ́ mi mọ́ra, ẹgbẹ́ agbórílé ogun alẹ́yìn, láláì mọ̀ pé ìgbà ìgbẹ̀yìn ni. Léyìí tó túmọ̀ sí pé gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká ṣayé rere, ẹ jẹ́ ká rí gbogbo nǹkan tó wà ní ayé pé kò sí nǹkan kan nínú ayé. A kàn ń rìn bí ẹni pé à ń rìnrìn àjò ni. Níbi tá a bá ti débi tá a lọ, òun la máa bọ́lẹ̀.
Ó ní o.
Ibẹ̀ ni ọjọ́ òkú, ibẹ̀ ni Osmond dé lọ́jọ́ tòní.
Ó ti bọ́lẹ̀.
Gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin bàbá bàbá wa, ẹ̀yin tí ẹ jẹ́ alágbé wa sókè, tí ẹ jókòó Tẹ jẹ́ bàbá fún wa, tẹ jẹ́ bọ̀dà fún wa, tẹ jẹ́ ìyá fún akínyín, torí pé kò sí gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí òṣèré tẹ́ kì í gba wájú pé irọ́ o, ojú ò gbọ́dọ̀ tì wá, ojú ò ní tì yín o.
Ẹ̀yin wa. Ẹ̀yin alátìlẹyìn wa. Ẹ̀yin tẹ́ ń jẹ́ ká yé orí wa ká máa dá wa mọ̀.
Ojú ò ní tì yín o.
Ojú ò ní tẹ̀yìn náà.
Látòrí Aláàjì Ọ̀làsíkò film.
Akeem Balógun.
Mo bí Ọlọ́run kọ́lọ́run rọ̀ yín lọ́kàn.
Àmín.
Nítorí pé èmi mọ bẹ́ẹ̀ ní gbogbo ò mọ̀, èmi mọ akitiyan lọ́pọ̀lọpọ̀.
Òjò bá pàgbé tí ì bá sọ láàkàrà o.
Tẹ̀ gbèsè tó bá jẹ́ pé ẹ̀mí mi wà níbì kan téèyàn lè lọ fowó rà.
Wàláì, bàbá yìí yóò ti rà á.
Ọ̀làsíkò máa rà.
Yóò ti rà á.
Wọ́n dẹ̀ ń jẹ́ kán rí gbogbo ìgbà tí Osmond ṣètọ́jú ara ẹ̀, tí wọ́n ṣètọ́jú ẹ̀, wọn ò filẹ̀. Ó ní Aláàjì Ọ̀làsíkò, nǹkan tẹ́ ẹ lè ṣe fún mi tẹ́mi mi fi lè gùn iṣẹ́ yìí, mo nífẹ̀ẹ́ gan. Ẹ má pa mí tì sílé bó ṣe ń ṣètọ́jú mi náà, ẹ má torí bára mi ò yá. Ipa tí mò ń kó, ẹ̀jẹ̀ wà lórí bí ìbá tiẹ̀ lè ní wàhálà lọ́pọ̀lọpọ̀ láti Ẹ máa rún mọ́ fún mi.
Ẹ sáà máa rún mọ́ fún mi. Ẹ máa rún mọ́.
Bàbá dẹ̀ ṣe bẹ́ẹ̀ débi pé gbogbo owó tó máa fẹ́ fi ṣe fíìmù wọn ní sọ pé "Ah, sagbára
Bàbá yìí rún mọ́ fáìmọye ọdún.
Ẹni yìí lè ṣe wọn á kó fún un. Òun ló máa yan ogun àwọn èèyàn. Ìwọ bá mi á ń lò kọ́ báyìí.
Lórí ìjókòó bẹ́ẹ̀ yóò sì máa pàṣẹ.
Ìwọ bá mi á ń lò kọ́ báyìí títí dọjọ́ tòní.
Agbélé pàṣẹ.
Ọlọ́run àdúró tẹ̀yìn náà.
Àmín.
Alhaji Corporate Pictures, adúpẹ́ lọ́wọ́ yín nítorí pé gbogbo n tá à ń ṣe pátápátá, máa fẹ́ ṣègbéyàwó, máa fẹ́ kó mọ.
Rasaki Abdullahi. Ẹ débẹ̀. Ẹ débẹ̀.
Ó tún di irú eléyìí náà tó ṣẹlẹ̀ torí àfi yọ̀ yín.
Ẹ tún wá.
Ẹ̀tún wa, Ọlọ́run àdúró tì í àtọ̀nà yóò ní bàjẹ́ o. Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, ògo tẹ́ ń gbé kiri látijọ́ yìí kò ní bàjẹ́ torí àmọ́ bọ́lọ̀ ṣe ṣe ohun Ọlọ́run bẹ́ẹ̀ ni. Alhaji
Tóyìn Usman.
Usman, pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, bí ẹ ṣe ń kóra yín jọ pọ̀, èso ìyá èso yíyá yín gbà kankan o.
Àmín.
Ibikíbi tẹ́ bá ń dé àgbà yìí ní tààrà, ẹ máa máa gbà yìí ní.
Àmín, àmín.
Alhaji Isolak.
Owó bàbá mi súra.
Owó bàbá mi sóra.
Eégún burúkú abitakó
Ah, ẹ má pè jálẹ̀. Mo kí yín dáadáa o. Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin náà ẹ máa ń fẹ́ ọmọ, ẹ máa ń fẹ́ ìwé, ẹ dẹ̀ máa ń fẹ́ àgbàlagbà, ẹ dẹ̀ máa ń dúró ti, ẹ máa ń wò ní wo pé kò sí nǹkan tó lè lé láyéláyé. Ó wọ́n fi ìgbàgbé.
Ó tí ẹ máa nǹkan tó máa ń ṣe mí, Aisola kì í mọ̀ pé òun dàgbà, yóò máa fi ra rẹ̀ wá wọ ọmọdé, á máa lóun náà yóò.
Ewé náà ni wọ́n.
Àyè wa dà.
Ewé ni wọ́n.
Kí lọ́kàn rú àwa báyìí?
Alhaji Legend Picture, tí ẹ bá tiẹ̀ lọ Mẹ́ka, jẹ́ pé Mẹ́ka yìí ti súnmọ́ mi.
Ọ̀dà owó bàbá wálé.
Àwọn náà jókòó. Ẹ ṣé o, ẹ kú àdúró tí wa o.
Fisco Films.
Pẹ̀lú ògùn Ọlọ́run, mo tọrọ nírú ọ̀rọ̀ àdúrà tó gbà lónìí fún yín wípé gbogbo tẹ̀ ń kọjú sí kọ̀rọ̀ tẹ̀ ń tọrọ, gbogbo nǹkan tẹ̀yin náà lé ipò lọ́tún lọ́sì, àgbéga ńláńlá àwọn àbẹ́yìn náà o.
Àmín, àmín, ìwé lè sọ fúnra wa.
Lórúkọ Jésù, Olúwa jọ̀ọ́, ẹ gbọ́ ọpẹ́ wa. Àwa ń gbàdúrà fún gbogbo ènìyàn tó wà bí, ẹbí àti ará àti ọ̀rẹ́ ènìyàn wa yìí. Lórúkọ ti Jésù, Olúwa jọ̀ọ́, ẹ dáàbò bò wá. Ọkọ̀ wa pọ̀ òrúru ní tòótọ́, inú wa kò dùn, ṣùgbọ́n bí a bá ní ká fi gbogbo òní títí di ọ̀la ká máa sunkún, kò lè di arákùnrin wa, nítorí pé bí a ṣe fẹ́ tó, ẹ̀yin Ọlọ́run fẹ́ràn rẹ̀ jù wá lọ. Nítorí náà lẹ ṣe pè é sọ́kàn. Bíbélì tiẹ̀ sọ́tẹ̀ jẹ́ mọ̀, ó ní ẹ mú olódodo lọ ṣáájú ọjọ́ ibi. A dúpẹ́ nítorí pé ẹ ti mú ènìyàn wa lọ nítorí kí ọjọ́ ibi kó tó dé. Nítorí náà à ń dúpẹ́ ní ọwọ́ yín. Àwa gbàdúrà fún gbogbo àwọn ènìyàn tá kóra wa jọ pọ̀ lónìí. Lórúkọ ti Jésù, Olúwa jọ̀ọ́, ẹ dáàbò bò wá. Ikú yìí, ẹ jọ̀ọ́, ẹ má ṣe ní àkúfà láàrin wa. A fẹ́ jẹ́ kí ẹ dáàbò bò wá, gbogbo ará àti ọ̀rẹ́ àti gbogbo ènìyàn tí wọ́n jọ ń ṣiṣẹ́ àti Olasco Films. A fi ènìyàn yìí náà, a fi sí iwájú yín, nítorí pé gbogbo ará àti ọ̀rẹ́ wọ́n sọ akitiyan tí ènìyàn náà kó ní àkókò tó rí arákùnrin yìí. Wọ́n sọ ti owó àti ọrọ̀ àtọ́n gbogbo tí ó náà. Àwa gbàdúrà fún Ọlọ́run, a fẹ́ jẹ́ kẹ́ túbọ̀ bá wa bùkún rẹ̀, a fẹ́ jẹ́ kẹ́ bá wa rẹ̀ lẹ́kún. Lórúkọ ti Jésù, Olúwa jọ̀ọ́, ẹ bá wa gbàdúrà fún wa. Àdúrà ní ìdákẹ́jẹ́.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.